It to Yomi pé let us not run with it because categorically only the statement was not from them, was not from them. So ìgbà tí mo ti get in touch with àwọn media houses tí wọ́n sọ pé kò sẹ́ni tó nìyẹn, I said that that thing was AI generated because wọ́n lo news mọ́. Èmi mo send it Arifa. I told Arifa to not to run with the story because the director of media and publicity of EFCC categorically confirm to me that it was not from them. Ó tún wá pè mí padà, ó ní kí n send email mi, official email mi, pé táwọn bá gba petition, tó o bá confirm pé àwọn receive petition, ó gba email mi, ó add email mi sí official mailing list of the commission. So tó bá ti lè release any statement, I will be one of the first to see it and I will update everybody. But for now, it is not from EFCC. It is not from EFCC. But bóyá nǹkan tó ṣẹlẹ̀ ni pé the petitioner submitted a petition to the commission which will still be deliberated, will now be officially confirmed, and then they might issue a statement later. Let us wait before the end of the week. Let us see if the petition will now be officially acknowledged and a press statement issued. But as at today, EFCC has not officially acknowledged receiving any petition. That is the update.
Gbà ṣe ti gbọ́, ẹ ti rí gbọ́ nìyẹn o, ẹ dẹ̀ ti dámọ̀ nìyẹn o.
A ti rí gbọ́, ẹ ti dá mọ̀, a ti rí gbọ́, kò sí wàhálà. À ń retí àbọ̀ àmọ́ kó ṣì máa, ó máa padà happen ṣá, ó máa padà happen, confam nìyẹn.
Ọ̀ya onílé. Ẹ̀yin tẹ́ ń support bàbá Mohbad, òun lẹ ti gbọ́ yẹn o. Nǹkan tẹ́yìn bá lè gbàrú ẹ̀, ohun tó bá lè ṣerú ẹ̀ fún yín kí bàbá Mohbad continue, tó bá pé bọ́n ṣe ń ṣe tán mú jẹ nìyẹn, tó bá pé bọ́n ṣe máa ń fojú olóore gúngi nìyẹn, tó bá pé bọ́n ṣe máa ń fi ibi ṣúyàn nìyẹn, ká máa wò.
Ẹ ló lórí ẹbí, ẹ ti rí ṣé ẹ ti mọ orú ẹ̀dá tí màá yẹn jẹ́ bẹ́ẹ̀ yẹn ni ọ̀rẹ́ ò ní mínì sí mi. The first day mo sì ń sọ, the first day tí ọmọ yẹn kú, tó lọ sílé wọn, tó sọ̀rọ̀, tó sọ wípé ẹ kán wo wardrobe òun o, kò fún un ní kankan o, ẹ kò fún un jowó kígbá o, kò ra gbá fún un, kò ra owó fún o. Imagine bàbá tó bímọ tó jẹ́ pọ̀rọ̀ owó ló ń sọ, ọ̀rọ̀ owó. Ìgbà yẹn ló yẹ kí gbogbo everybody sí fúnra ìmọ̀ justice tó lóun wá fọ́mọ, ó ń dán wọ aṣọ, ó ń lọ ṣọ́ọ̀ṣì.
Tó bá pé bọ́yé ń ṣe tán mú jẹ nìyẹn, kọ́ continue. Bóyá béèyàn ṣe ń dolókìkí by force by fire nìyẹn. So gbogbo àwọn nǹkan ní nǹkan tán tòjọ tán fẹ́ fi máa fi bùgà, wọ́n to gbogbo nǹkan, wọ́n fi ojú kòkòrò kọ́rọ̀ jọ, wọ́n fẹ́ máa fi bùgà. Wọ́n rò pé àwọn lè máa bùgà oppress. Owó ọjọ́ mélòó, owó kílẹ̀ ní o tẹ́nìkan ò tí ì ní rí, òkìkí kílẹ̀ ní o tẹ́nìkan ò tí ì ní rí o. Lójú ara yín ẹ rò pé ti arrive, lójú ara yín ẹ rò pé ti lè oppress ẹ. Wọ́n ní kẹ́ ẹ wá jẹun, ẹ mú wọn lọ́wọ́ dání. Bàbá Mohbad, mo ní kẹ́ ẹ wá jẹun, ẹ mú èmi lọ́wọ́ dání, ẹ ní kémi fòtì ìṣó. Ọmọ náà lẹ́jọ́ lọ, ọmọ tèmi train àṣàgbàlagbà, ẹjọ́ lọ kọrin bú èmi. Ọmọ tèmi train tí wọ́n wá fà lé mi lọ́wọ́ kékeré, nǹkan tó ẹ̀yin ò lè méèdè yàn. Ọmọ tèmi train, ẹjọ́ lọ kọrin, ẹjọ́ lọ kọrin bú èmi. Ẹ̀yin àgbàlagbà, ẹ wá pera yín lágbàlagbà. Ẹ dá mi lóhùn, ẹ wá pera yín lágbàlagbà. Ọmọ tèmi train, ẹjọ́ lọ kọrin, ẹ wá kọrin. Òun dà, orin náà dà, òun rèé.
Ẹ má bá mi bẹ̀bẹ̀, ẹ bá mi bá láṣejù, kò jẹ́ rójú ṣe lé ayé mi, ẹ bá mi bẹ̀ wọ́n o.
Ó gbà mí lójú tì ọ́, èmi ò lè ṣerú ẹ̀ fún yàn, mi ò lè fi ẹni bá ṣerú ọ̀dàlẹ̀ lonítọ̀hún, èmi ò lè ṣerú ẹ̀ fún yàn láyéláyé. Ọ̀dàlẹ̀ ní bàbá Mohbad, ẹ̀ dẹ̀ dá mi, ẹlẹ́dàá mi á dẹ̀ dá fún yín, ẹlẹ́dàá mi á dá o. Ah, ẹlẹ́dàá mi gbọ́dọ̀ dá fún yín, àdàbí á dá, àdàbí á dẹ̀ bí yín léèrè. Àdàbí tó bá pé mi ò finú kan bá yín ṣe, àdàbí tó bá pé kì í ṣe inú kan ni mo fi bá yín ṣe nìkan lórí òkú.
Ló yà kù lórí orin tí mo ṣe fún yín gan, mi ò jèrè ₦1 lórí ẹ̀. Àdàbí tí n bá ná owó ₦1 lórí orin yín rí láyé mi, tí n bá fowó ẹ̀ raṣọ àbí mo fowó ẹ̀ jẹun, lẹ́lẹ́dàá yín ò ní dáa fún mi. But tí mi bá ṣe bẹ́ẹ̀, wàhálà ẹ̀, ẹ máa lókìkí tí ò ní lówó lórí ni. Òkìkí tẹ́ ní kò ní yọ owó fún yín, nítorí pé wọn ò tí ì sin Mohbad lẹ́ṣẹ̀ ń lé fúrò kọ̀ọ̀kan. Tó bá ti sin Mohbad, ẹ ti kúṣẹ́ nìyẹn, ẹ ti kúṣẹ́ tó yẹ lẹ́ṣẹ̀ fẹ́ kàn sí Mohbad. Olórí kò lọ títí.
Tíṣẹ́ bùrọ́lá tí màá máa gbé wa padà sí, màá máa try láti máa dá wa padà sí ìbẹ̀rẹ̀ ibi tá a ti bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá rántí nígbà tí a bẹ̀rẹ̀ justice yìí, tẹ́ ẹ bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé ó ní woman kan, bóyá prophetess ni wọ́n pe woman yẹn, tó kọ́ lọ gẹ orin irun òṣì kúrò lórí bàbá Mohbad, tá a rò pé bóyá
Ẹ prophetess Kẹ́hìndé Adébí, prophetess Kẹ́hìndé.
tá a rò pé Rò pé bí ọmọ 85, bí ọmọ 85 years la pé jòsí tẹ́lẹ̀, tí a mọ̀ pé bí under 50 ló wà. Ṣé mọ̀ pé woman yẹn ló lọ gẹ irun òṣì kúrò lórí ẹ̀? Ṣé mọ̀ pé ìgbà tí jòsí ń gbé tó ń gbé tó ń gbé tó post account ẹ̀, ṣé mọ̀ pé woman yẹn ní kó máa post account ẹ̀? Ó gba ẹ̀yìn woman yẹn, ó lọ post account ẹ̀. Ṣé mọ̀ pé ibi tí ìjà wọn ti bẹ̀rẹ̀, ibi tí wọ́n láti bẹ̀rẹ̀ nìyẹn? Ṣé mọ̀ pé blog guy ló wá fún woman yẹn gbà yẹn? Blog guy eléyìn ọkọ alágbẹ̀dẹ, òun ló wá fún nígbà yẹn. Ibi tó yẹ ká ti máa fura láti ilẹ̀ nìyẹn dòdò.
Olórí.
Àti ilẹ̀ ṣá, ìbọn girlfriend ẹ̀ ló wá, òun ló wá divert wa, tá a mọ̀ pé kinní ẹ̀ ni.
Àdàbí tó bá yẹ Àdàbí bá mute, àdàbí tí n bá finú kan bá yín ṣiṣẹ́, tí ò ṣe inú kan ni mo lò pẹ̀lú yín nìkan lẹ́ẹ̀ máa ṣe escape ẹ̀.
Ìwòlíì bá ní.
Bàbá Mohbad, nǹkan tẹ́ ẹ ṣe, damages tẹ́ cause nínú ayé mi, damages tẹ́ ẹ tí ìmọ̀ damage lórí orin tí mo ṣe fún yín, àdàbí tí n bá pa ₦1 lórí ẹ̀, tí mo ná ₦1 lórí ẹ̀ rí láyé mi, ẹlẹ́dàá yẹn á dáa fún mi. Àdàbí tí ó bá ṣe pé mo sì jẹ gbèsè lórí orin yín, orin tí mo ṣe fún yín, ẹ lẹ tún lọ gba studio engineer mi, ló tún jẹ́ pé nǹkan ní nǹkan ló wọ̀ yín lójú, nǹkan ní nǹkan ló wọ̀ ẹ̀ nítẹ̀lọ́rùn àti ní ẹ̀ wà contented pẹ̀lú nǹkan tẹ́ ẹ ní fún ara yín. Olórí kò lọ títí, ẹ sọ̀rọ̀.
Hello, gbogbo ilé, mo kí everybody o.
Ẹ káàárọ̀.
Happy, happy ṣe Easter Monday ni. A kú ọdún o, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀. Ọlọ́run á dọ́mọ sí. Mo dẹ̀ kí olórí ẹbí káfàtà. God bless you, sir. Mo gòkè because mo rí wípé ẹ busy lẹ́ẹ̀kan. Mi dẹ̀ fẹ́ fóònù. Kọ́ máa lọ ní wọ́n fóònù wọn rojú wọn. And that is the reason tí mo fi gòkè so that kán lè screenshot ẹ̀. For the new development tí mo gbọ́ tí onílé announce lẹ́ẹ̀kan wípé ẹni tí ó bá ní proper video, this is not a game anymore. We want the real real people. This is a real, because nǹkan téèyàn bá jókòó tì for 2 years, Ọlọ́run má ṣe wá láláṣetì. For that new development wípé ìwọ tó bá mọ̀ wípé yes, for real, ẹ̀jẹ̀ Mohbad ń yọ ẹ́ lẹ́nu, o ò nísinmi ayé, ayé tiẹ̀ gan kò nítumọ̀ mọ́, despite pé wọ́n close ẹnu yín, wọ́n promise yín heaven and earth, still no, because if Àdúrà àbúrò olóògbé tó bá sì lè máa inbox Yomi ní 2025 tó ní pé kán múye kan wá, kẹ́ ẹ ti mọ̀ pé kò sure fún life wọn ni, kò sure fún wọn. So òun ló dífá fún ìwọ tó ní fídíò yẹn lọ́wọ́, bí life ẹ ṣe máa máa tó máa máa tó máa máa waste lọ nìyẹn. So it's high time for you, all of you, kẹ́ buckle up, kẹ́ wá ní kó ṣe ń tọkùnrin ṣe. Ẹ bọ́ síta, ẹ pe nọ́mbà tán fún yín yẹn. We are looking for real deal now. Tí ò bá tó yín, ẹ jẹ́ ká mọ̀. But on behalf of me and my family, mo máa donate 1 million towards this cause. Mo máa donate 1 million towards this cause. Ẹni tó bá ní real video, tó ní real video, A dẹ̀ máa secure ẹ bọ́n ṣe sọ yẹn. We will fly you out, yes. So kó má dàbí ẹ wọ́n ń pè àwọn tó ń pè wọn ò mọ̀hún wọn, wọn ò mójú wọn. Èmi jáde o, èmi jáde o.
Ẹ ṣé gan.
Ó dẹ̀ mo dẹ̀ tún lè increase ẹ̀ when it come to that time, but it depend. But for now, tẹ́ni yẹn bá jáde, mo máa fi 1 million ọwọ́ mi, àágùn mi, bá fi kún owó yẹn. Wọ́n tó dẹ̀ ṣe yẹn, ó máa ṣe rere torí pé o ò bo ibi mọ́lẹ̀, ọ̀nà máa là fún ẹ torí pé kí ni o ò jẹ́ kí ẹ̀jẹ̀ èèyàn kó wà lọ́wọ́ ẹ. Dandan ni kó rógòlò, ṣùgbọ́n àìmá ṣe bẹ́ẹ̀, gbogbo yín ẹ máa fàrà sínú kú ni, ẹ máa fi àrà sínú kú. Ṣé ẹ mọ̀ túmọ̀ Yorùbá yẹn? Ẹ lọ sọ fún ìyá yín ilé àti bàbá yín, wọ́n á sọ̀túnmọ̀ ẹ̀ fún yín. So the best thing, kí ọ̀nà lè là fún yín, kí ọrùn ẹ kó lè mọ́, torí gbogbo àwọn tó ń gbé yín gógó yẹn, bọ́n ṣe nǹkan tó ń promise àdúrà, ẹnu ẹ̀ náà ló sì fi wà, tó sì fi ń sọ wípé ẹ bọ̀dá Yọ̀mí, ẹbúye kan wá. So tí ò fi lè ṣú ọ̀ fọmọ yẹ ẹ̀, kò lè ṣú ẹ̀ fún wàrà àtà tó wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin 15 ẹ lè wà nulẹ̀ yẹn, kéèyàn kan yín kó má ní nǹkan kan. Mo gbọ́n bì kan ni níbi tẹ́ ẹ ti tẹ́ ọmọ yẹn, ẹ tẹ́ ọmọ yẹn, ẹ wá ń yípo, ẹ ń yípo body yẹn inside that house. All this video, ẹ kó jáde, send it to us. Kí lẹ̀ ń yípo òkú ọmọ ọlọ́mọ fún? What's going on? Ètùtù owó lẹ̀ ń ṣe? Kí ló ṣẹlẹ̀ gangan? It's high time all of you need to come out now. 2025 tún ti ń lọ. Wàá kàn máa rí wípé ó kàn fẹnu tì ní ìmọ́lẹ̀ máa block life gbogbo yín pátápátá. Gbàgbé, bàbá kan ló bọ́mọ, ìyá kan ló bímọ, kò jọ́. It's coming back for every one of them. N tí mo ní kí n sọ fún yín nìyẹn, bàbá.
Ẹ ṣé gan ma.
God bless you.
Ẹ ṣé gan ma.
Can add to what Olori just said now.
Hold on, hold on, one minute.
Another version. Okay.
Yeah.
Bọ̀dá ẹ tí mo kàn fẹ́ contribute ni pé ẹ má ìjọba yín lẹ́nu, Ọlọ́run wà lẹ́yìn yín, Ọlọ́run dẹ̀ ń gbèjà yín. Sẹ́ni gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, wọ́n sì ń bọ̀ àtẹ.
Àgbọ̀ yín mọ́ o. Ẹ má rí finest papi.
Yeah, mo ní Olori made one submission now ní pé wọ́n gbọ́ ní pé wọ́n yípo òkú Mohbad nílẹ̀. I think long time ago I also heard something like that pé instantly when that thing happened, wọ́n ní wọ́n múlẹ̀, wọ́n ní wọ́n múlẹ̀. So now that Olori has also heard something like that pé wọ́n yípo, wọ́n ní wọ́n múlẹ̀. In fact, wọ́n ní later Mama Mohbad also joined them in that oath. Mama Mohbad was actually made to also allegedly, because ẹ tó sọ, ó ní ẹnìkan tó wà níbẹ̀ ló sọ fún òun níbi tí èmi náà ti gbọ́. So allegedly ni pé wọ́n ní wọ́n múlẹ̀. And I think this is tí wọ́n bá wo nǹkan tí Mama Mohbad sọ ńgbà kan tó sọ pé as at now báyìí mi ò tí ì dalẹ̀ o. I mean, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní add 2 plus 2, èèyàn máa get four now, easier to get four. Torí Mama Mohbad sọ, I heard that audio wípé Wùmí, lọ́wọ́lọ́wọ́ báyìí mi ò tí ì dalẹ̀ lẹ́nìí o, mi ò tí ì dalẹ̀ o, which means pé tí wọ́n bá sọ pé mi ò tí ì dalẹ̀, maybe there was an agreement somewhere pé this is what we should keep a secret. Mo ti gbọ́ rí náà pé wọ́n ní wọ́n múlẹ̀. So bóyá dancing, I mean moving round and so encircling the body was also part of that oath taking or ritual.
Burlington. Burlington.
Káàárọ̀, ẹ káàárọ̀ everybody. Ẹ má bínú jàre, mo ń try àti park. Ẹ káàárọ̀.
Ok, gbogbo lé, mo ti jíṣẹ́ tẹ́ ẹ rán mi. So I just finished speaking with the person. Ẹ má worry, mi ní sọ nǹkan tí ò yẹ kí n sọ ń tà, so ẹ má worry. Mo ti bá sọ, ó ní kí n fún òun ní time, kí n dẹ̀ jọ help wọn CCT àwọn tó ti lọ coroner inquest already, pé because òun máa fẹ́ go through it first thing first, kóun lè mọ ibi tí àwọn ti máa come in, pé òun fẹ́ mọ ibi táwọn ti máa come in. So ẹ jọ, àwọn tó bá ní CCT, mo lè máa drop email address kan tí wọ́n máa bá wa send ẹ̀ sí, so màá lè forward ẹ̀ sí. Ó níyẹn lòun máa kọ́kọ́ fẹ́ ṣe ná, so that wọ́n á lè mọ ibi táwọn ti máa bẹ̀rẹ̀, jurisdiction ibi táwọn ti lè gbà wọlé, bóyá Lagos State làwọn fẹ́ sue ní o straight, àbí police làwọn fẹ́ sue straight for not doing the right thing. Pé so òun fẹ́ mọ gbogbo nǹkan yẹn, òun dẹ̀ fẹ́ mọ date next coroner inquest. Mo dẹ̀ jẹ́ kó yẹ pé èmi nìkan kọ́ ni màá máa bá sọ̀rọ̀ henceforth, because public ló ń ṣe nǹkan. Ó dẹ̀ ní kò sí problem. So ó béèrè pé gbà wo ni ká tún sọ̀rọ̀. Mo ní maybe in the next 3 days. Ó jẹ́ kí n get àwọn nǹkan kan yẹn, so kí n forward ẹ̀ sí, because ó lóun máa ń like kóun ṣe findings nǹkan kóun tó bẹ̀rẹ̀, so which I think is true. Kò ń ṣe pé kò máa dédé sọ pé ẹ lọ mú iye báyìí wá tí ò tí mọ̀ bóyá nǹkan tóun lè ṣe ni. So ẹ jẹ́ ká kọ́kọ́ provide gbogbo nǹkan yẹn fún ná, then we can take it up from there. Àbọ̀mí rè.
Yàwá Bọ̀lítìn.
Àbọ̀mí nìyẹn o.
All right, thank you very
Yeah, mo ń gbọ́ yín.
Yàwá Bọ̀lítìn. Actually, mi ò yà, mo ṣe ń gbọ́ nǹkan tẹ́yìn sọ ni for the first time.
Mo ń gbọ́ yín mà.
Mo dẹ̀ mọ̀ pé àwa tún níbi tá a ti máa ń pàdé later.
Bẹ́ẹ̀ ni mà.
Regarding nípa CCT tẹ́ sọ yẹn, tẹ́ bá fẹ́ everything, nítorí because Mummy Yesu Flakes, she's up to task. Àwọn máa ń ní gbogbo kinní yẹn lọ́wọ́, so tó bá di alẹ́, so kẹ́ béèrè. So from then Yes, so kẹ́ try láti ibi wọn, so gbogbo bó ṣe ń lọ, everything láti day one, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wọn.
Àwa ti coven.
So tó bá dẹ̀ pé wọn ò ní gbogbo ẹ̀ tán, wọ́n á ṣàlàyé. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Olórí ẹbí, I have to go, sir. So mo kí gbogbo wa o, ọdún àyàbò fún wa o, Ọlọ́run á dánmọ̀ sí o. Àní fòkú ọmọ gba fúrẹ́mù o, lágbára Ọlọ́run. Àdẹ̀ ní ṣẹ̀sìn àgbáyé ẹ, àní ṣẹ̀sìn world wide world. Ẹ ń bá ti di rọ́mẹ́rù, báyé wọn ṣe máa ń rí nìyẹn. Ẹni tọ́lọ́run ò gbéga ni tó wọ bàtà gogoro, ó sì máa fọ́ last last ni. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá jòsí sọ òótọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ̀ ń rántí ẹnu ara yín kiri, ṣe rí ẹ̀yin kan bínú yín ṣe rí, ẹ̀yin kan nínú wọn, you are truly looking for justice for Mohbad, but ó máa ojú yín máa bó wípé àwọn tí wọn ò fẹ́ kí ìrìn àjò yìí kó já sọpẹ́, wọ́n ti lú mọ́ yín, wọ́n ti lú ẹ, wọ́n ti mix mọ́ yín. Àwọn lẹ́rí tó ń front yín tó ń ṣe. I don't want to mention anybody's name, but ìwọ tí Ọlọ́run dápẹ́ yẹn, tó ń lo platform ẹ, tó ń jẹ́ kán, tó ò jẹ́ kán lè fi bá jòsí sọ òótọ́ ọ̀rọ̀, àánú ẹ̀ ń ṣe mí. Mohbad is coming in a hard way. He's coming back for every one of you. Àtẹ̀mí gan tí mò ń sọ̀rọ̀ yìí, is coming back to every one of us. Ó wá depend ṣé rere ló ṣe tọmọ yẹn á fi máa da ire sí ọ̀nà ẹ, ọ̀nà àwọn ọmọ ẹ àti ayé tiẹ̀ náà. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ̀yin olójú àdá méjì nìyín, tó yẹ pé ẹni pay master tó ń pè yín, ó yá, ẹ̀yin náà ẹ lọ lú mọ́ wọn, ẹ ṣe bí pé ẹjọ́ ń wá justice, tẹ́ ẹ dẹ̀ láwọn tẹ́ ń jábọ̀ fún lẹ́yìn, ọmọ yẹn máa pay everybody sẹ́ẹ̀. Ah, tí jòsí bá lè fi mọ̀ wípé restoration of Almighty God weekend yẹn láyé òun máa là, ló máa là bàbá yìí ni, kò ní máa dá gbogbo àrà tó ń dá. Ṣóun mọ̀ pé is coming? Kò mọ̀ náà. Ó ń parọ́ mọ́ ẹ̀mí mímọ́, ó lẹ́mìí mímọ́ ló ní kó máa lọ, láì mọ̀ wípé blessing ló ní bàbá wọ́n ti ṣe báyìí o, ẹ̀ka sára tó o dẹ̀ ní o péré ní pásítọ̀.
Tó dẹ̀ mọ̀ pé Bíbélì ní ẹ̀ṣẹ̀ tí ò ní ìdáríjì ẹ̀ṣẹ̀ òun ni kó o parọ́ mọ́ ẹ̀mí mímọ́. Jòsí, wàá wá máa quote àwọn Bible tí ò jọra wọn. Òun fi rẹ wé Jesus Christ, òun fi rẹ wé jẹ́ kí àwọn ọ̀rọ̀ míì tó ń sọ kò tiẹ̀ yé mi. Àwọn kan ló wọṣọ ìgún wà ṣágun, aṣọ ògún wà lélẹ́yìí, ṣó ń lo wọ̀? Gbà tó bá yá bàǹtẹ́ tó dè mọ́dì, wàá gbé síta. Ogun kọ́kọ́ ò jẹ́ anybody mọ́ o, gbà bẹ́ẹ̀. Ó ti ṣí nìyẹn, ojú ti là, ojú ti là. Ẹjọyè ojoyè pásítọ̀ kẹwù, ṣerú ẹ ló yẹ kán máa wá lọ́tẹ̀ẹ̀lì, kán máa rí èèyàn méjì, èèyàn mẹ́ta, triple sum, four sum, àwọn ọ̀rọ̀ rúrùn, àwọn ọ̀rọ̀ tí tó ń mórí èèyàn bíi pé kéèyàn kó rí ẹ kó da ìfọ̀tíbù ẹ. Ṣé bàbá nìwọ yìí àbí nǹkan míì? Ṣó yẹ kó kú ẹ lé, Jòsí? Ṣé ó yẹ kí okú ẹ kó le? Tó bá jẹ́ pé tòótọ́, truly you love this boy, tó bá jẹ́ pé you feel that pain, ṣó yẹ kọ́nsẹ̀tì obìnrin fún ẹ kó gọ́ gùrẹ́sì? Ayé ẹ máa bàjẹ́ ni. Olúrìn mi tí ì dé fún gbogbo yín.
Ẹ fi gùrẹ́sì lẹ̀.
Ẹ̀yin olórí burúkú yìí, ọmọ yẹn wọ ẹ lẹ́nu, ó sì tún continue, ó sì tún sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ bí dọ̀dọ̀dọ̀, ó ń sọ̀rọ̀ bí baby.
Ẹ fi gùrẹ́sì lẹ̀.
Ok bàbá, Mo ti gbọ́ yín.
Ẹ filẹ̀ jàre.
Mo ti gbọ́ yín.
Ẹ filẹ̀. Ẹ ṣàánú ẹ. Go Ayọ̀. Ẹ wá wo nínú ńlá Ayọ̀. Ẹ̀rín kàn ń pa mí ni lórí ọ̀rọ̀ bàbá Mohbad. Prince Labi. Inú rí ò ní pa mí báyìí, inú kan.
Rárá, tí ẹ ṣì wà lórí pé kọ́ máa fi yàn lẹ̀ báyìí. Ok o.
Ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta, mo kí gbogbo yín. Ẹ kú ìfọmọnìyàn ṣe. Sorry, I've been strong for this. That's why I couldn't come online. But thank God I'm better now. Mo kí everybody, ẹ ṣé gan ni. Thanks for your support. Thanks for being there. And thanks for standing by justice. All I could just say is that I've been following all the saga on justice for Mohbad. But I believe at the end of the day, there is no how truth can hide itself. We will get to where we are going. Ní agbára Ọlọ́run, a máa rí justice. Gbogbo nǹkan tó bá gbà, òun ni a máa fún. Ẹ jọ̀ọ́, kẹ́ni ẹ mú ìjẹjọ. Ẹ jọ̀ọ́, kẹ́ni ẹ mú ìjì.
Rihanna.
Gbogbo nǹkan tó bá gbà, òun ni a máa fún. And ibi tó bá yẹ ká rìn, gbogbo ọ̀nà tó bá rìn, tó bá yẹ ká rìn, òun ni a máa tọ̀ láti pé ká get justice. One thing I just want us to understand about justice is that it is not an easy task because there are so many distractions, there are so many undos along the line, there are so many barriers in which we have to scale through. So it is not an easy task like that. It is sure that we will face everything we have been facing in the course for fighting for justice. But let us just remain focused. Let's just remain focused. Let's just focus on where we are going. And I believe at the end of the day, we will get what we are looking for. I believe pé làálàá wa lórí ọ̀rọ̀ justice kò ní já sásán. Ẹ má jẹ́ ká rò pé bóyá we have wasted our time, we have wasted our money, we have wasted our resources. No, it has a purpose. And the purpose at which we are doing all those things, we never go in vain, honestly, because God has called every one of us onto this journey, and He knows how we are going to achieve what we are looking for.
Pẹ̀lẹ́ Bra
So kò ní sún wa, kò ní rẹ̀ wá. Ọlọ́run adilé àti ọ̀nà gbogbo wa mú, Ọlọ́run á dì wá mú, a ò ní ṣubú, a ò dẹ̀ ní jẹ̀bi lórí ọ̀rọ̀ justice yìí, a ní jẹ̀bi lágbára Ọlọ́run. Wọ́n ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni.
A lè sin pẹ̀lú òkú ẹ̀. Ẹ mọ̀, ìjì máa fẹ́, ìjì máa fẹ́ lọ́tún lọ́sì, but ẹ kò lè domi inú àgbọn nù. Àgbọn á tún bend, á tún sorí kọ́ bíi pé ó fẹ́ ṣubú. Tí ìjì yẹn bá tún dákẹ́, àgbọn á tún padà sókè. So kò sí ní ìjì máa fẹ́ òun yẹn, òun ní gbogbo nǹkan tí à ń rí yìí. Gbogbo ìjì tó dẹ̀ ń fẹ́ yìí kò ní gbé wa lọ ti ẹbí tará, kò ní gbé wa lọ tọmọtọmọ. And gbogbo ibi tí gbogbo effort a bá ń put in for the cause of justice, God will replenish everybody in hundredfold. Bó jẹ́ rere la ṣe ní ọ̀nà justice, Ọlọ́run máa mọ̀ bó ṣe máa bùkún wa lọ́nà hundredfold. Bó jẹ́ ibi ìdàkejì náà ni, Ọlọ́run mọ̀ bó ṣe máa bùkún everybody ní hundredfold. Àti ibi àti ire, kò sí eléyìí tó gbé nínú gbogbo ẹ̀. Ọlọ́run dẹ̀ ń rí wa, ó ń rí inú wa, ó ń rí ọkàn wa, ó ń rí bá a ṣe ń ṣe tọkàntọkàn, bí a ṣe ń ṣe taratara, bí a ṣe dúró tì í pé no, Mohbad gbúdọ̀ rí justice. So Ọlọ́run mọ gbogbo ẹ̀. Ọlọ́run lọ́ba ẹlẹ́san. Said he is the rewarder of he who is diligently seeking, is the rewarder. Ó máa reward everybody according sí iṣẹ́ tí ó bá ṣe lórí ọ̀rọ̀ justice yìí. So ẹ jẹ́ ká remain focused. Bralati kò ní sú yín, kò ní rẹ̀ yín. God is your strength. Thank you very much.
Thank you.
Ẹ káàárọ̀, good morning, everybody. And let me just quickly make a quick submission, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I was just called now, not called, I was sent a message pé wọ́n ní èèyàn kan lórí platform yìí, wọ́n ní fídíò, and I was told to pledge 5 million. If they release the video and it leads to a conviction, me and my team, we will give 5 million. Okay? So nǹkan tí mo ní kí n sọ nìyẹn. Mi ò gbọ́ náà, but wọ́n ní pé èèyàn kan wá ṣó mi mọ̀ bóyá ó wà ní ọ sọ.
No, onílé ló sọ, onílé ló sọ náà, rán onílé pé kó broadcast ẹ̀.
So tí a bá rí fídíò yẹn tó bá dẹ̀ lead to conviction, me and my team, we will give the person a bounty of five.
Irú opportunity yẹn, ṣebí irú opportunity yẹn ni Bukky Jesse rí pẹ̀lú ọmọ tó bá sọ̀rọ̀ yẹn. Opportunity tá à ń wá yẹn ló yẹ kí.
Èmi ti send message sí Bukky Jesse. I'm still waiting for a response from her. Mo ti send message sí, mi ò tí ì rí response. Tó bá lè fún mi ní phone number ẹni tó communicate pẹ̀lú ẹ̀ or something like that.
Ṣebí Ibẹ̀ ló yẹ kó ti dè wọ́n mọ́lẹ̀. Àwọn yẹn gangan náà wá tó èèlò ní 1.5 million tá a lè fi risk ẹ̀ ó get. Èèlò ní 1.5 million? Àwọn yẹn dẹ̀ ní 1.5 million. Kí ló tẹ̀lé arrange kẹ́ kó fún wọn, kẹ́ dẹ̀ put wọn South Africa tó náà fẹ́ lọ, kẹ́ ra ticket fún kó débẹ̀ láyọ̀ àtàláfíà. Ìwọ gan fúnra rẹ̀ kó gbé yín ẹ, bóyá kó lọ pàdé ẹ̀ ní South Africa ni, àbí wọ́n ṣe ń ṣe kọ́ yẹn ni.
Yeah. I guess you just want to tread carefully náà ni. But anyway, this new lead, not going back, ká move forward, this new lead tí ẹni ẹ bá lè gbé sílẹ̀, ká dẹ̀ rí bó ṣe pa Mohbad. Me and my team, we will give a bounty of 5 million as long as the video leads to conviction. Thank you.
All right, thank you.
Mo tọ́ bá mi kó sáré wá sọ nìyẹn.
All right, thank you. Holistic.
Yeah, sorry, sir. Kẹ́ tó pé ẹlòmíì. Let me quickly say something on this. Ẹni tí ó bá ń gbọ́ wa, tó bá ní fídíò nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé Mohbad, gbogbo bí everything ṣe lọ, kò ń ṣọ̀rọ̀ ẹnu, kò dẹ̀ ń ṣe pé kò send text, kò dẹ̀ ń ṣe pé kò send 3 seconds video. Tó bá ní fídíò, it was 5 million initially, later to 6 million. Now another 5 million has been added to it. O ti ní 11 million nílẹ̀ báyìí. And gbàgbé gbogbo àwọn tó ń promise yín lẹ́nu ọ̀tọ̀, gbogbo àwọn tó ń fẹnu ṣe ọ̀tọ̀. Contact olórí ẹbí, jẹ́ ká mọ̀ pé contact wọn kó lórí ẹbí náà dẹ̀ strategize pẹ̀lú wa bó o ṣe máa gba 11 million yẹn, tá a dẹ̀ máa gba passport tẹ, tá a máa bẹ́ẹ̀ ṣe visa sí, bóyá wo àtìyàwó ẹ. Everything is guaranteed. Wo platform eléyìí dáadáa, official olórí ẹbí náà ń pè bíbá. Kò ń ṣe platform ẹlẹ́nu o, kò ń ṣe ibi tọ́kàn tí ń ràn ẹnu. Platform yìí náà ń pè ní talk and do. Tá a bá ti sọ, a fẹ́ ṣe é ni, a fẹ́ tá tán sáwọn tiwa lọ́rùn. Wọ́n dẹ̀ míì ní ẹ̀kọ́ tó di pé wọ́n sọ. So please, you have ₦11 million cash pẹ̀lú pé wọ́n máa gbé ẹ travel fún security, fún láti secure.